Mùsùlùmí nìsín, wọ́n ti di threat sí gbogbo èèyàn. Gbogbo èèyàn ló dẹ̀ ṣọ́ mùsùlùmí lọ́ ṣọ́ mùsùlùmí lẹ́sẹ̀ báyìí sí. Ó máa tó stage kan tó yẹ pé lórí ilẹ̀ káàró òjíire, ìwọ gbogbo máa mọ̀ pé bó ṣe jẹ́ mùsùlùmí, criminal ni ẹ́. Ibi tá à ń bá lọ tí wọ́n gan wàá máa mọ̀ pé, ah, báwo ni mo ṣe máa jẹ́ mùsùlùmí lórí ilẹ̀ Yorùbá? Definitely mo ti ń conspire láti kógun ja ìlú mi. Ó máa di pé àwọn máa bẹ̀rẹ̀ sí máa mú ẹ fún ọ̀daràn pé báwo lè ṣe máa jẹ́ mùsùlùmí, tó máa ro tẹnu ẹ, tí wàá máa lọ ro tẹnu ẹ nílé ẹjọ́ pé ẹ mo lọ jẹ́ mùsùlùmí, ló ń jẹ́ mùsùlùmí lórí ilẹ̀ ẹlẹ́bọ. Kí ló fà yẹn? Kí ni ìtumọ̀ gbogbo yẹn? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. Ẹ kú dédé àsìkò ìjọmọ́ ọlọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lóní lálejò àti ti dé bá ṣe máa ń dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ìmọ̀kádàmọ́ álímọ̀kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yìí dáadáa yín ògbórí álímì álímì èwo álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé kí ó ti rí, aka olómi ilé fi ẹ̀jẹ̀ àwọn àfàwẹ̀wò lásán lè fi awọ ara àwọn àfàṣepọ̀ mọ́. Ẹ má gbàgbé bíríjà sí rọ́ọ̀tì yẹn, òun ní ìṣòro àwọn ọmọ káàárọ̀ òjíire. Báwo la ṣe máa kọjá ń bẹ̀ o nígbà tí Muhammadu àti Allah sọ wípé àwọn tí wọ́n bá jẹ́ mùsùlùmí nìkan ló máa wọnú àlùjọ́nà Allah o? Àwọn kó tó rí àlùjọ́nà yẹn, wọ́n á kọ́kọ́ jóná o. Wọ́n ní ó jóná kò kú, ó jábọ́ kò fọ́, Olúwa ti gbé mi lékè o, mo dọ̀ mọ̀nà bá ń ṣe o. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ẹ má ṣojú ọmọ akínláwà ó gbọ́dọ̀ ṣojú bíríjà sí rọ́ọ̀tì yẹn. Àwa máa gùn pẹ̀lú speed of light ni. Wọ́n ní kò séwu fọ́mọ ejò tọmọ eku lónira, kò séwu fáwọn ọmọ káàárọ̀ òjìire táwọn mùsùlùmí lónira. Ṣe báwọn mùsùlùmí ni Allah máa dákúnlẹ̀ sínú iná jáànámọ̀ kó tó di wípé tó bá wá jóná kù àjóná kù, àwọn mùsùlùmí ló padà wọnú àlùjọ́nà. Ẹ̀yin má bẹ̀rù, àwọn ọmọ káàárọ̀ òjìire, àwọn òwúlẹ̀ ní wọná. Tálùjọ́nà yẹn bá wà lóòótọ́, àwa ọgbẹ́ la máa wọnú àlùjọ́nà yẹn. Àlùjọ́nà yẹn kẹ̀dẹ̀, àwọn ò ní gbanú náà kọjá. Bí àṣẹ wá ní gbanú náà kọjá, ẹ̀dá yẹn dá mi. Tẹ̀báyà ti ń tẹ̀lé mi, mi ò ní kó yín wọnú náà àlá o. Inú àlùjọ́nà àlá, àlá àti ẹ̀kọ́ ló làlùjọ́nà táwa ń lọ. Inú àlùjọ́nà gangan la máa lọ. Ẹ̀ so àwọn mùsùlùmí ẹ̀ ń rí wọn oníranú wọn lẹ́yìnjọ́ mẹ́ta ẹ̀, àwọn àfáà yẹn ti wá ní pọ́blẹ́mù lórí wípé gbogbo mùsùlùmí máa jóná yẹn. Ayé Alukurani yẹn ni wọ́n á ń tọ́ pé ó wà ní Suratul Mariam. Ìwọ́n tó bá fẹ́ kà, wá fẹ́ ka gbogbo ibi tí mùsùlùmí ti máa jóná pátá, lọ ka Suratul Mariam, which is Quran 19, kó kà láti 65 to 72, o máa rí àṣírí bí gbogbo mùsùlùmí ṣe máa jóná. Ní ìwà àwọn understand irú àlùjọ́nà tá a fẹ́ lọ wọ̀, àlùjọ́nà táwọn kan ti máa jóná. Ṣé báwo làlùjọ́nà òun gan ṣe fẹ́ rí? Àwọn tó ti jóná lọ́fẹ̀ẹ́ wọnú àlùjọ́nà, wọ́n á dàbí ọ̀rọ̀, àwọn á dàbí abirùn, wọ́n á dàbí àwọn ẹ̀. Ṣé ẹ ti dé lùtù rí? Ẹ lọ sí fire and burn sections, àbí kí ló ń pè, àbí ward, kẹ lọ wo àwọn tó ti jóná kù, kó rí wọn bá ṣe máa ń kó wọn jọ síbẹ̀ pé, ah, àwọn eléyìí jóná, ẹ̀rọ Ọlọ́run ká bá ilé ayé kan sún ẹ. Ìyẹn ni Allah sọ pé gbogbo àwọn tó ń wọnú àlùjọ́nà o, wọn á kọ́kọ́ jóná, agbára náà kọjá, wọn jóná díẹ̀ kó tó wà náà àlùjọ́nà. Kí lè tí mùsùlùmí ò lè dá pé wọnú àlùjọ́nà lẹ́yìn gbogbo àwẹ̀, ìgbà àwẹ̀, gbogbo wàhálà tí wọ́n fi ra wọn ṣe ń gbèsè ayé?
Ẹ rí bí agbárí àwọn mùsùlùmí ṣe máa ń dúdú bí agbárí àgbàlagbà àgbò yẹn. Ìwọ bèrè lọ́wọ́ àáfàá wípé kí ló fà á pé agbárí àwọn mùsùlùmí máa ń dúdú? Nítorí wípé àmì ìdánimọ̀ nìyẹn ni Allah fi máa wá máa yọ àwọn mùsùlùmí kó nínú iná. Èyí tí ìwọ tó bá jẹ́ mùsùlùmí atẹramọ́run kíkiri dáadáa kí agbárí eléyìí dúdú o, torí dídú agbárí yẹn ni Allah máa rí pé ah, mùsùlùmí lélẹ̀, eléyìí kírun. Nígbà tó bá wà nínú iná, agbárí yẹn tó dúdú yẹn ni Allah fi máa dá ẹ mọ̀ nínú iná, tó fi máa yọ ẹ́ kúrò wá sí wá jóná kù. Èyí tó jóná kù ẹ̀ lọ́ máa lọ kó sínú àlùjọ náà. Tí ẹ bá ti dé hospital níbi táwọn èèyàn ti jó tẹ́ pé fire victims, tẹ lọ wo bó ṣe máa ń jóná, ìmájì kan wá kún ẹ mọ bẹ́ẹ̀ máa ń kún ọ hospital. Ẹ wá kàn ṣàpèjúwe wípé bí àlùjọ náà ṣe rí nìyẹn. Àlùjọ náà nǹkan ṣó máa wọ̀n ẹ́ wọ̀, kẹ́ lè mọ̀ pé àwọn mùsùlùmí ń tán gbé wá gan kò yé wọn. Ṣé ẹ̀sìn lélẹ́yìn ni àbí ìdúnkokò mọ́ ni? Ẹni ká kírun, ká má wọ̀ná, ká bẹ̀rù Allah, ká má wọ̀ná, ká tẹ̀lé Muhammadu, ká má wọ̀ná, ká gbàwẹ̀, ká má mọ̀ wọ̀ná, ká yan sàká, ká má wọ̀ná, ká lọ àjì. Gbogbo owó tẹ ká fi ṣorí láéláé, ká má fi ṣorí. Owó tẹ ká fi kọ́lé, ká má fi kọ́lé. Owó tẹ ká fi pèsè fún ọjọ́ ọ̀la wa, ká má bà lè rágó. Gbogbo owó yẹn àti pápọ̀ wùtì. Owó tẹ ká fi tọ́jú àwọn òbí wa, ká fi tọ́jú ara wa pàápàá. Ẹlòmíì, owó tẹ kó fi tọ́jú ọmọ kó lè bá rere ọmọ jẹ, ó ti gbogbo ẹ̀ lọ Mọ́kà, ó ti lọ fi láòkúta, ó sì lọ àjò lọ múra sínú 50 million sọ̀hún. Pẹ̀lú gbogbo ètò ṣe ṣe yìí, gbogbo àwọn ọmọ aráyé lo mọ́tò gidi, òrí mọ́tò gidi lò. Ó ti kówó lọ Mọ́kà, ó ti fowó kọ́ mọ́ṣáláṣí. Ilẹ̀ tó yẹ kó kọ́, ilẹ̀ tó yẹ kó kọ́, kó máa gba rent ẹ̀ díẹ̀díẹ̀, tọ́rọ́ kọ́ bọ̀ nàmọ́ ní kóra máa gbà kó máa fi manage life ẹ̀. Ó ti kó yẹn, ó ti lọ fi gbé ilẹ̀ yẹn, ó ti lọ gbé mọ́ṣáláṣí, ó ti kọ́ sẹ́ta mọ̀ síbẹ̀. Wọ́n ní fisẹ̀ bẹ́ẹ̀lì láì ní. Pẹ̀lú gbogbo ètò wa ṣe, ṣó yẹ kó tún wá padà wọ náà kó tó wọ náà àlùjọ náà? Ṣé ìwọ rí èèyàn tó jóná kù tó balance rí? Wọ́n ní àlùjọ náà tẹ máa wọ, ẹ máa kọ́ jóná. Ojú tí wọ́n ń tẹ àwọn mùsùlùmí yẹn ń sin, wọ́n tí wọ́n ń tú àyà yẹn ní ìtukùtù kẹ́. Kò ń ṣe àwọn mùsùlùmí ni Allah ń bá wí bẹ́ẹ̀ yẹn. Ó ní nǹkan tí Allah ń bá bọ̀ látòkè, ẹ̀ ká lọ sàlẹ̀ kó lè yé yín. Kí ni Allah ń bá bọ̀ tó fi dọ̀rọ̀ wípé gbogbo mùsùlùmí máa wọnú náà? Ìyẹn ní kẹ́ máa bì lọ́ àwọn àfà. Ẹ lọ kà fúnra ara yín Suratul Maryam, Quran 19, láti 65 to 72. Kẹ́ẹ̀ka kẹ́ẹ̀ka lákàkà tó kà kàtúkà kàtúkà. Ẹ má jẹ́ kí àfà àkọ́kọ́ kó ṣàlàyé ẹ̀ fún yín. Kẹ́ lọ wo tẹ̀fsíìrù ẹ̀. Tẹ́ ẹ bá mọ bẹ́ẹ̀ fẹ́ wo tẹ̀fsíìrù ẹ̀, ẹ tẹ̀sí ìjà ṣíbi tí pé kó gbé tẹ̀fsíìrì Quran 19 to verse 65 to 72, yóò gbé tẹ̀fsíìrì ẹ̀ jáde báyìí. Ẹ máa kà, ó máa sun yín, ẹ máa understand àyà yẹn. Àwọn àǹfààní yẹn onírọ̀ ni wọ́n ti bá dọ́ lọ́dọ̀. Kí lẹ expect? Níta ní ṣíṣe máa gbè bí kò ṣe légbò. Ṣé ẹ fẹ́ kí àáfàá sọ fún mi pé ẹ ìgbà tó ṣẹlẹ̀ ni pé gbogbo ala máa jóná, àdéhùn ìdí àmọ́ wọlé àlùjọ náà, tálẹ́ tó máa kù sínú ẹ̀sìn yẹn? Ṣèbí kọ́ máa bàa jóná, kọ́ máa bàa jóná náà fi kó wa sínú ẹ̀sìn. Kí ni nǹkan tá à ń sá fún yẹn? Torí iná ni. Ẹ rí wípé àwa tá jọ́ ọmọ èṣù tó ní lójú tí wọn ọmọ èṣù náà, ọmọ èṣù dẹ̀ ní wá, àwọn òsàn pàrọ̀ ọmọ èṣù. Bí a ṣe bẹ̀rù iná mọ́ báyìí, òun la fi bọ́ nínú ìdè wọn náà. Iná tó fi ń dẹ́rù bà wá, àwa ní àrẹ́dẹ̀ àti wọ́n náà yẹn, kí ló tún kù? Ó tán bí ó tán. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tó tè ní àárọ̀ ọ̀tún ní àwọn ọmọ káàárọ̀ òjíire àtàtà oníṣòrí burúkú. Ìgbà ilé wa máa lékún sí, àwo ilé wa ó jọrọ kó máa lékún sí, àwa máa máa jẹ gbádùn ni, àwọn mùsùlùmí máa máa jẹ kúrò ní. Inú táwa máa máa dùn, táwa máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ ni wọ́n ní ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ òun lọmọdé ń yọ̀ mẹ́yẹ. Àwọn mùsùlùmí abímọkú ni wọ́n o, inú wọn ò ní dùn nígbà kọ̀ọ̀kan. Ìbànújẹ́ ìbànújẹ́ òun máa wọlé sínú ilé wọn. Àbúbejì Sálàfí, olórí àwọn bandits Ìbàdàn, how market? Làbíbù Lágbàjì, how market o? Àgbà mọ̀nàfíkì ṣọ̀bẹ ṣèlú àáfà òyìn Taofik Akéwùjẹlẹ́dẹ̀, how market? Ìmọ̀ràn ẹlẹ́hà ẹlẹ́kẹ̀ bí ẹ̀kẹ́ òkété, ẹlẹ́kẹ̀ bí òkété tó kẹ́yìn sẹ́ẹ̀kẹ́ tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ ewújú yẹn, how market? Ìmọ̀ràn ẹlẹ́hà o. Ṣàráfà ẹlẹ́nu wíwọ́, how market? Mufti Ìwò ẹlẹ́nu yàmàyàmà tó máa ń jẹ́ tí tẹ́ pé ìwò ó máa ń họ ìwòdì lórí mímbàrí. Mufti Ìwò yẹn, ẹni pé tó bá fi sọ̀rọ̀ báyìí, ó máa ń jáwó díjẹ ni. How market, Mufti Ìwò? Bàbá wa lámúnigun, mo ń béèrè lọ́wọ́ tí how market o. Òkú gbì ní kòtò, òun ni àwọn bàbá wa sọ. Ariwo gè lókè, ariwo máa ta ni nígbà tí òkú bá bọ́ sínú kòtò, ariwo máa sọ lókè ní ọdún ìṣẹ̀ṣe tá a ṣe lánàá, 20th of August 2026, ariwo ta. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ijó bíjó fún wa bẹ́ẹ̀, ayọ̀ ó bí ayọ̀ fún wa, tọmọdé tàgbà wa, wọ́n tú yáyá, wọ́n tú yáyà jáde láti ṣe bí àwọn baba ńlá bàbá wa ṣe ń ṣe, láti lọ gbé ìbọ̀rìṣà lárugẹ, láti lọ gbé ẹbọ lárugẹ, láti gbé àṣà lárugẹ, láti gbé ìṣe lárugẹ, láti gbé pàápàá ìran ọlọ́lá ọlọ́lá jùlọ lágbàáyé, ìran ọmọ káàárọ̀ òjíire, òun la gbé lárugẹ pẹ̀lú ọdún ìṣẹ̀ṣe tá a ṣe lánàá. Orí mi wú, inú mi dùn, ayọ̀ mi kún, kò ṣẹlẹ̀ rí o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, káre, gbogbo òṣùbà fún yín, òṣùbà arabandẹ ní tiyín o. Pẹ̀lú gbogbo ìdúnkokò àwọn mùsùlùmí, pẹ̀lú gbogbo ìfẹsẹ̀halẹ̀ àwọn mùsùlùmí o. Nísẹ̀yìn àwọn náà ti wá mọ̀ wípé tí ajá bá ń gbó, dandan ni kó mójú olówó ẹ o. Àwọn mùsùlùmí ò lè gbó mọ̀ wá ẹni o, nítorí pé kí ni, àwa náà ti rẹ́sẹ̀ wálẹ̀ o. Àwọn èèyàn wa, wọ́n ti ń padà sílé, wọ́n ti gbọ́ ohun tá à ń sọ. Àwọn èèyàn wa, wọ́n ti ń lo ọpọlọ wọn. Àwọn èèyàn wa, wọ́n ti.
Wọ́n ti ń bọ́ kúrò nínú ìgbèkùn àwọn èèyàn wa, wọ́n ti ń béèrè the right question lọ́wọ́ right people. Àwọn èèyàn wa ti ń ṣèwádìí fún ara wọn, wọ́n ti ń ráṣìírí ẹ̀sìn yẹn. Islam ti bàjẹ́ mọ́ àwọn olórí burúkú yìí lọ́wọ́, kò lẹ́sìn kan tó fẹ́ ṣe mọ́. Àwọn ọmọ káàárọ̀ òjìrà kú ọdún akúnyèdùn. Ìgbà ilé wa máa lékún sí, àwo ilé wa máa lékún sí, ànírùkú wọlé, ànírùkú jáde, òrìṣà o. Ohun burúkú kò ní ṣẹ̀yọ lórí ilẹ̀ wa, ohun burúkú kò ní ṣẹ̀yọ sínú ìdílé wa. Ìdílé àwọn mùsùlùmí ní kò ohun burúkú tí wọ́n máa lọ ṣẹ̀yọ. Àwọn mùsùlùmí kan máa rìn kán máa fọrùn dá, àwọn mùsùlùmí kan máa rìn kán máa dá lápá, àwọn mùsùlùmí kan jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn kán máa ṣubú dá lápá, àwọn mùsùlùmí kan jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn kán máa fọrùn rọ̀. Àwọn mùsùlùmí àwọn ni kán sùn sórí ibùsùn wọn kán máa fọrùn rọ̀ lórí ibùsùn wọn. Àwọn mùsùlùmí kan wà lórí ibùsùn wọn kán máa dáràn lórí ibùsùn wọn. Tí mùsùlùmí bá jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́, kí ọ̀ràn kó máa wá wọn rí o, nítorí pé kí ni àwọn ní ọ̀tá wa tó ga jùlọ lórí ilẹ̀ wa. Àwa wá ṣọdún, inú àwọn mùsùlùmí wa ń bàjẹ́. Ṣé ó yẹ kí inú wa máa dùn kí inú àwọn mùsùlùmí máa bàjẹ́ kọ́ máa torí pé ẹ̀yin lọ sọ fún wa pé àti àlá àtọ́lọ́run kankan náà ni wa nítorí Ọlọ́run Olódùmarè wá gbélé àwa lọ́wọ́, àwa wá ń ṣe. Ẹ̀yin tẹ́ gbé àlá dání wá ń takò ẹ̀dẹ̀ ní àlá lọ́lọ́run. Àwọn ọmọ ọkọ, ó di dandan ká máa fi wà wọn gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Bẹ́ẹ̀ àwọn ọmọ àlè tí wọ́n dáran ra àwọn ọmọ oyin, àwọn mùsùlùmí, àkójọpọ̀ àwọn ọmọ àlè tí wọ́n pe àwọn ní mùsùlùmí o, àkójọpọ̀ àwọn ẹni òfò, àkójọpọ̀ àwọn olè jàgùjẹgúrújẹrá, àwọn jàǹdùkú, àkójọpọ̀ wọn, inú àbímọkú kì í dùn, inú wọn kò ní dùn lálẹ́ o. Àwọn ẹni ẹ̀kọ́, ẹni ègbé tí wọ́n wá dẹmọ sáàárín wa, tó ń ṣe bíi tiwa, tó ń sọ pé ọmọ ìyá ni wá, ọmọ ìyá ni kájọ máa ń ṣe, àmọ́ wọ́n ń hùwà ọ̀tá sí wa, wọ́n dẹ̀ ń ṣe bí ọ̀tá. Àwa ń ṣọdún ìṣẹ̀ṣe, ẹ̀yin kọ̀, ẹ̀yin ò kí wa kú ọdún. Àwa dẹ̀ máa kí ẹ̀yin kú ọdún, kódà tó máa kópa nínú ọdún tiyín. Táwa bá ń kópa nínú ọdún àwọn mùsùlùmí, àwọn ò ń ṣe kèfèrí ńgbà yẹn o. Àmọ́ àwa wá ń ṣọdún kẹ́kọ̀ọ́ kí wa wípé a kú ọdún. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ wá ń ṣe bí olórí burúkú, ẹ ti rugi oyin, ẹ ti forí jálẹ̀ agbọ́n òdìrọ̀ kí agbọ́n táyín. Èmi gangan fún ara mi tí màá fojú yín rí, ẹ̀yin gan ẹ máa regret pé kí tẹ́ ẹ̀ wíṣọ wa lọ́dún ìṣẹ̀ṣe. Ẹ̀tọ́ wa ni ta gbọ́dọ̀ béèrè lọ́wọ́ yín, nítorí wípé orí ilẹ̀ wa lẹ bá wa ní tá à ń ṣe lórí ilẹ̀ wa. Tẹ́ ẹ̀ bá ti kí wa kú iṣẹ́ lórí ẹ̀, ẹ ti gbógun tì wá ní dandan ní káà náà dẹ̀ gbógun tì yín. Ṣèbí àlá yín sọ pé òun lọ́ta, pé wọ́n máa ń gbógun ti àlá. Ìṣòro àlá nìyẹn. Ọlọ́run Olódùmarè tàwa ò lọ́ta. Tá a bá gbógun tì yín, ìfẹ́ inú tàwa làwa ń ṣe fún yín gẹ́gẹ́ bí ìwà tẹ́yìn wù, èrè ẹ̀san tẹ́ ẹ ṣe níṣẹ́ òun lẹ̀ ń gbà yẹn. Àwọn ọmọ káàárọ̀ òjíire aṣeyẹyẹ àjọ̀dún àṣà àti ṣe tí wọ́n ń pè ní ìṣẹ̀ṣe, ayẹyẹ ọdún òrìṣà, tó bá jẹ́ pé nǹkan tí ẹ fẹ́ gbọ́ nìyẹn. A ṣe ọdún ẹbọ rúrú, tó bá jẹ́ pé nǹkan tí ẹ fẹ́ gbọ́ nìyẹn. Ọdún ìṣẹ̀ṣe wa lánàá a ṣe o. Àwọn abímọkú tí inú wọn kì í dùn sí nǹkan rẹ̀, ìyẹn àwọn mùsùlùmí, wọn ò lè kí wa kí oríire. Àwọn olórí burúkú èèyàn, nígbà tí àwọn olórí burúkú yìí tí wọ́n bá ń fi ebi panú fún ṣìgìdì àlá wọn, gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire la máa ṣe kẹ́ wọn, la máa ṣe kẹ́ wọn, la máa ṣíjú àánú wọn pé à ẹ ṣàánú wọn, mùsùlùmí wọn ń gbààwẹ̀ lọ́wọ́ ni. Kódà tí wọ́n bá tó wá parí rọ̀mọ́dọ́nù wọn, tó wá di wípé wọ́n fẹ́ ṣe ayẹyẹ, gbogbo à ń péjú pésẹ̀ báwọn ṣe ayẹyẹ papọ̀ ni. Kódà tó bá tó fẹ́ gún ẹran, tó fẹ́ dúnbú ẹran fún àlá ní ọdún ìdí ilẹ̀ àdá tí wọ́n ń ṣe, tí wọ́n ń pè ní ọdún iléyá, ìṣe la tí máa bá wọn ṣe kíni, a ti máa bá wọn ṣe ayẹyẹ wípé wọ́n fẹ́ pẹran fún àlá àwọn, tá ti máa jọ jẹ ẹran. Now àwa wá aṣọ dúdú ìṣẹ̀ṣe tiwa, àfilé pọ̀ tí àfọ̀nà òrùka ó bá ṣe pa màálù, bẹ́ẹ̀ la pa kẹ́tẹ́kẹ́tẹ́, bẹ́ẹ̀ la pa ràkúnmí, bẹ́ẹ̀ la pa gbó, bẹ́ẹ̀ la pa búfálò, bẹ́ẹ̀ la pa tọ́kì, la pa adìyẹ, bẹ́ẹ̀ la pa ọ́síṣù, kódà ejò. Mo rí àwọn tó ń fi ejò ṣe ọdún ìṣẹ̀ṣe, kódà mo rí àwọn tí wọ́n fi ajá ṣe ọdún ìṣẹ̀ṣe, pàápàá ẹlẹ́dẹ̀ o, ẹlẹ́dẹ̀ ó yapa níbi àwọn tó ń ṣọdún ìṣẹ̀ṣe, wọ́n pa ẹlẹ́dẹ̀ rẹpẹtẹ tí wọ́n jẹ, tí wọ́n dùn, tó ń ṣe falafolo, tó ń ṣe bàlàbàlà, tí gbogbo ẹ̀ ń dùn, tẹ́bí tí tó ń gbá tuntun yúnyún. Ká má wàá rí mú àáfàá kan tá a dá mọ̀ pé ó wá kí wa pẹ̀lẹ́ pé ẹ ǹlẹ́ o, ẹ̀yin oníṣẹ̀ṣe, àṣeyíṣàmọ́dún o, ẹ kú oríire, ẹ kú ayẹyẹ ọdún yín o. Kí lè tá àrà àáfàá àwòrò kan kó ṣe lè ṣe ẹdí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó lè dàbí ìsọkúsọ létí yín, bọ̀ ọ̀rọ̀ ńlá ni o. Wọ́n ní ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣe ń wọlé, ó ṣe pàtàkì. Ẹ máa bá wa like, ẹ máa bá wa share. Kò ń ṣe èèyàn kan àbí èèyàn méjì là ń torí ẹ̀fẹ̀ fún, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni, kí àwọn ọmọ káàárọ̀ òjíire ká lè kóra pọ̀ sójú kan, kí ọ̀rọ̀ wa lè bá yéra wa, kí ìmọ̀ wa lè bá jọ. Òun la ṣe ń pariwo. Tó bá rí fídíò wa, ẹ máa share, ẹ máa like. Ẹ̀yin ní YouTube máa bá wa disseminate fídíò yẹn dé gbogbo bí tó yẹ kó dé. But tẹ́ bá kàn wò, tẹ́ ẹ̀ like ẹ̀, YouTube máa pa fídíò yẹn, wọ́n rò pé bí kò ń ṣe nǹkan gidi. But tẹ́ bá ti ń tẹ like, tẹ́ ń tẹ share yẹn, tẹ́ ń subscribe, tẹ́ ń tẹ comment síbẹ̀, YouTube á mọ̀ pé yes, activity ń lọ lórí fídíò yẹn, àwọn èèyàn ní interest lórí ẹ̀. Ìdí náà tó fi ṣe pàtàkì ló fi máa ń sọ ọ́. Lẹ́yìn àwa ẹlẹ́bọ, àwọn ọmọ káàárọ̀ òjíire tí a ní ilẹ̀ wa gangan, àwa ń ṣe ọdún ìṣẹ̀ṣe lórí ilẹ̀ wa, ọdún ẹbọ.
À ń dunnú, à ń yọ̀, à ń jó, gbogbo nǹkan ló ń lọ ní mẹ́lọmẹ́lọ. Kí a máa wá rí mùsùlùmí oró kan kó tiẹ̀ kí wá wípé ẹ kú ọdún, kí lẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ṣọ́dún yín ni o, ẹ kú ọdún. Ẹ̀ẹ́dẹ̀ ní ìṣoríire ẹ̀yin olórí burúkú dédé yóò tán bí òtán, ojú yín ti já àbí kò já? Kí ìṣẹ̀ṣe kó paná, kí ìṣẹ̀ṣe kó paná, kí wọ́n gbé súnà Mọ́mọ́dù ga. Ìṣẹ̀ṣe ò paná o, súnà Mọ́mọ́dù ìṣe ló ń parẹ́ o, fúnra ara súnà Mọ́mọ́dù ló ń parẹ́ o, bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe ló ń gòkè sí. Ẹ jọ, ṣé àwọn alákóbá àlá ni àbá alákóbá Mọ́mọ́dù, àbá àlá sọ pé káwọn ọmọ Kùrẹ́ṣí kan gbé àṣà tiwọn, kan gbé fògànà, ká máa fi dà wá láàmú lórí ilẹ̀ wa? Ọmọ Kùrẹ́ṣí lẹ́yìn ìsìláàmù yẹn gbé ẹdígbàdàgbọ̀n kẹgbálẹ̀ Kùrẹ́ṣí lọ. Ibẹ̀ lẹ ti lè ní dùnú, ibẹ̀ lẹ ti lè ní fọkànbalẹ̀. Kò sí àṣà àti ìṣe kankan tó ń tẹ́tì yín lórí ilẹ̀ Kùrẹ́ṣí. Kò sí ẹbọ ilẹ̀ káàró òjíire kan tó máa tẹ́tì yín lórí ilẹ̀ Kùrẹ́ṣí. Ẹ lè fi fọkànbalẹ̀ ṣe ìsìláàmù yín náà sì. Ìsìláàmù tẹ̀ ń ṣe ní ilẹ̀ káàró òjíire sí, inú yín láì ló lẹ ti ṣe, ọkàn yóò balẹ̀. Ọ̀rọ̀ yín wá di adìyẹ bá lókùn, arò wá rokùn, arò wá rádìyẹ. Ìsìláàmù tẹ̀ ń ṣe lórí ilẹ̀ káàró òjíire sí àti ọ̀hún risk ní báyìí sí. Mùsùlùmí nìsín, wọ́n ti di threat sí gbogbo èèyàn. Gbogbo èèyàn ló dẹ̀ ṣọ́ mùsùlùmí lọ́ṣọ́ mùsùlùmí lẹ́sẹ̀ báyìí sí. Ó máa tó stage kan tó yẹ pé lórí ilẹ̀ káàró òjíire, ìwọ gbogbo máa mọ̀ pé bó ṣe jẹ́ mùsùlùmí, criminal ni ẹ́. Ibi tá à ń bá lọ tí wọ́n gan wàá máa mọ̀ pé, ah, báwo ni mo ṣe máa jẹ́ mùsùlùmí lórí ilẹ̀ Yorùbá? Definitely mo ti ń conspire láti kógun ja ìlú mi. Ó máa di pé àwọn máa bẹ̀rẹ̀ sí máa mú ẹ fún ọ̀daràn pé báwo lè ṣe máa jẹ́ mùsùlùmí, tó máa ro tẹnu ẹ, tí wàá máa lọ ro tẹnu ẹ nílé ẹjọ́ pé ẹ mo lọ jẹ́ mùsùlùmí, ló ń jẹ́ mùsùlùmí lórí ilẹ̀ ẹlẹ́bọ. Kí ló fà yẹn? Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Ìwọ lè lọ Sàúdí kó jẹ́ lẹ́bọ, kó wá sọ fún wọn pé ìwọ ò ṣe mùsùlùmí o, kìnìkan kìnìkan o, ẹlẹ́bọ ni ìwọ. Kó wá òbí ọmọ rí ìlú yẹn tó sí, tọ́n bá ju ẹsẹ̀ wọn, tọ́n bá pa ẹ́, wọ́n á lé ẹ kó ń lu ni. Àwọn ọmọ ẹlẹ́bọ, ẹlẹ́bọ pọ́nbélé, àwa gangan ni ọmọ ọlọ́rìjínà ẹbọ. Àwa ń ṣe ayẹyẹ ọdún ẹbọ wa, ọdún ìṣẹ̀ṣe lórí ilẹ̀ wa, ní orí ilẹ̀ káàró ojíire, láì yọjú o, láì kọwọ́ bọ̀ o, láì fetí sí, láì bá wọn lá. Àwọn mùsùlùmí wọn wá lè kí wa pẹ̀lẹ́, wọn ò lè kí wa kú ọdún. Ṣe pọ́n ti tọ́jà báyìí, bó ṣe máa ń dìjà lélẹ̀ yìí ó ṣe pé jẹ́jẹ́ wa la jókòó táwọn mùsùlùmí tí wọ́n wá kí wa kú ọdún. Ṣé kò yẹ káwọn mùsùlùmí máa kí wa ni? Tó yẹ káwọn mùsùlùmí máa kí wa? Ṣe mọ̀ pé bó ṣe máa ń dìjà lélẹ̀ yìí o, ṣe pé jẹ́jẹ́ wa la jókòó ń sí táwọn mùsùlùmí kọ́ tó wa kí wa ń sí o. Tó bá wá dìjà wá ní kí làwọn ṣe, kí lẹ̀ ṣàìṣe? Báwo la ṣe máa gbà yín lálejò lórí ilẹ̀ wa, ká wá máa ṣọdún nínú ilẹ̀ wa, kẹ má wá ẹ? Dandan gan ni fún ẹ gẹ́gẹ́ bí mùsùlùmí láti bá wa kópa nínú ọdún yẹn. Dandan fún ẹ tó bá wà lórí ilẹ̀ yẹn, dandan ni kó kópa nínú tá à ń ṣe lórí ilẹ̀ yẹn. O wàá kópa lórí tá à ń ṣe yẹn àti wá gbọ́ èyí ṣe tó wà lè kí wa pẹ̀lẹ́. Ẹ rí pé ọ̀rọ̀ ilé yìí kò ń sọ̀rọ̀ kékeré náà, ọ̀rọ̀ lílé náà, ọ̀rọ̀ ńlá ní fáwọn mùsùlùmí. Ojú oró òun ní lékè omi, ìran òṣìbàtà ló ń lékè odò. Àti wá lékè ẹ̀yin jàǹdùkú, ẹ̀yin ẹni òkùnkùn tí ẹ pera yín ní mùsùlùmí báyìí, àti wá lékè yín o, tàn bí òtàn. Àṣọdúnmọ́dún òun ni àwọ àṣọdúnmọ́dún o, àṣọròmọ́rò òun ni àṣọròmọ́rò o. Àwa tá a ṣọdún yìí la máa ṣe tẹ̀mí sí lọ́pọ̀lọpọ̀ owó, ọmọ, àlàáfíà, ẹ̀mí gígùn, àìkú baálẹ̀ ọ̀rọ̀ o. Wọ́n ní òjòjò kì í ṣòwò kó má nájà o, kókókó báyìí wọn lára ọ̀tá le. Àwọn ò ní kú, ànírun, àníṣàìsàn, kókókó báyìí wọn la máa wà o. Wọ́n ní ara ibi gìjàgìjà wọn là ń bẹ́kùn, ibi gìjàgìjà la máa wà. Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ káà náà fi health wa, ẹ má jẹ́ ká fi ṣeré o. Ká jẹ àwọn oúnjẹ tó dáa, ká dẹ̀ live àwọn lifestyle tó dáa. Igbó, ìwọ tó bá mu gbó, má mu gbó jù, rọra mú níwọ̀nba. Ìwọ tó bá ń fa sìgá, rọra fà níwọ̀nba. Ìwọ tó bá ń mu tí, rọra mú níwọ̀nba. Ìwọ tó bá like obìnrin náà, jẹ́ kó mọ níwọ̀nba. Ìwọ̀ntúnwọ̀nsì onílé ayé o. Tó bá ti pọ̀ jù, ẹ̀mí máa já o. Wọ́n ní kí ni àkísà tó ṣe dágbére àkìtàn ni o, ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró. Ìwọ tó bá lọ lo ẹ̀mí ẹ̀ nílòkulò, tó lọ lo ara ẹ̀ nílòkulò, kó wá ti sọ ẹ̀dàkudà tó kó wá máa kó wá di kó wá ní àwọn ìpèníjà tó yẹ kó ní tẹ́gbà fọwọ́fà ẹni wá máa wá short cut o. Short cut kò sí o, Àbújá kò sí lọ́rùn ọ̀pẹ́ o. Tó bá ti di pé o ti wà nínú ìṣòro, wá wá short cut báyìí, gbogbo ohun tó ní òun ló máa ta sí o. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí nílùú ẹ̀ jìbìtì lọ ní opportunity pé, ah, eléyìí tó wà nínú ìṣòro yìí kò sí tá a sọ fún wọn tán ní wá jáde. Ó ṣe máa di pé ó máa dẹni ilẹ̀ ní ẹ̀, wàá kọ́kọ́ jẹ gbogbo gárùn náà, wàá sọ gbogbo family ẹ̀ sí kolobo, wàá kọ́kọ́ bọ́, wàá bọ́ wọn sí òkú tó padà wá kúkú ìyà tó wáyé wá kú. Torí èmi ìmọ̀ kan tó ṣẹ̀yìn ọ̀dọ́ ń sìn ẹ gbọ́ pé ẹ̀yẹ́ àwọn ọ̀dọ́ tó ti lálàkú làwọn máa sùn sínú omi ìgbẹ́, àwọn ọ̀dọ́ tó ti lálàkú làwọn máa kú sí inú ẹbí gan, ibi tó ti ṣe ọ̀dọ́ ọ̀dọ́ káàkiri, ó ti máa lọ ṣubú, tó máa forí dá, ó máa kú síbẹ̀ látara pé ẹ̀ ń fàfàkùfà. Kí ló dé tẹ́ fi fẹ́ ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ gbẹ̀mí ara yín ni? Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Ọmọ tó yẹ kó sì máa mówó wálé, ẹ má lọ tí lágídí kó lọ mówó wálé. Àwọn ọmọ sí wọn pẹ́ wá depress o. Ẹ̀yin òbí, ẹ ṣọ́ra yín o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òbí Áfíríkà, ọ̀daràn níyín, criminal níyín, ẹ̀wọ̀n ló yẹ kẹ́ máa kú sí o. Ẹ máa fẹ́ jẹ wọn mọ́. Kí lẹ gbé kalẹ̀ fọ́mọ tọmọ fi máa, tọmọ máa ṣe, tọmọ fi máa dẹni tó máa mójú wá fún yín? Ẹ gbé nǹkan kalẹ̀ fún ọmọ òwà máa forí jágbó jájú.
Ẹ tún ready àti máa sọ pé ẹ̀ ń gbà lọ́wọ́ ẹ̀ kó ṣáà máa tọ́jú yín. Ẹ wá sọ̀rọ̀ yín di problem sọ́run ọmọ. Ìwọ ọ̀daràn ní, ìwọ ọ̀daràn ní. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan criminalize. Níbo ni ó wà nínú common sense wípé kí òbí wá jókòó tẹ̀tẹ̀lẹ̀, kí ọmọ wa máa padà wá bọ̀? Lóòótọ́, tó kété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló mú. Ṣókété níwọ ni? Ṣókété níwọ ni? Ìwà olè ni. Ìwọ ò rí wípé ajá mọmọ tiẹ̀ fún lọ́mú nígbà tó yẹ kó fọmọ lọ́mú, ò fọmọ lọ́mú o. Ìgbà tó bá wá yá, wàá gbégbé sáyé wèrè. Tó bá wá yá tán, wàá máa pòwe òṣì. Òkété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló mú. Ṣé kí òkété tó mọ ọmọ ọmọ, ṣé ọmọ òkété ò ti ṣe wàhálà lórí ọmọ kó tó di kó padà mọ ọmọ ọmọ ẹ̀? Àti pé mi tẹ̀ tiẹ̀ rí ibi tí òkété ti ń tọmọ òkété tí mu, tí ìyá òkété ti mọ ọmọ ọmọ ẹ̀, because mi ìmọ̀ ibi tó wò yẹn kó ti ń bọ̀. Òkété tó bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló mú. Báwo lè ṣe dágbàlagbà òkété mọ́ àtọmọ kékeré àtọmọ òkété tẹ́ fi mọ̀ pé eléyìí tó ń fún eléyìí lọ́mọ ọmọ ọmọ ni àtìyá? Ṣé ìwọ ń ṣòkété ni? Ẹ̀yin mùsùlùmí ẹ̀ láròbá wa ti gbalẹ̀ wá padà, ojú yín ti yán, kò rẹ̀ sí ń tẹ́lẹ̀ ṣe sí. Àwòmọ́ ojú báyìí, òun ní adìyẹ ló ń wọnú àgbàdo núgo. Níṣojú ewúrẹ́ báyìí, òun ni wọ́n ṣe máa ń fi ọmọ tiẹ̀ jógun. Bẹ́ẹ̀ níṣojú àgùntàn, ó máa wo bọ̀bọ̀bọ̀ ní ìṣojú àgùntàn, òun náà fi ọmọ tiẹ̀ náà jógun. Níṣojú ẹ̀yin olórí burúkú mùsùlùmí yẹn, tí àlá yín ó máa ranjú kalẹ̀ kò ń gbà báyìí. Ẹ̀ tí àlá ò gbọ́n tó gbọ́n kẹ̀kẹ́ tálá kan máa ranjú kalẹ̀ kò ń gbà báyìí. Bẹ́ẹ̀ làlá yín ṣe máa ranjú kalẹ̀ tí gbogbo mọ́ṣáláṣí yín tó fi máa di ilé iṣẹ́ tán. Ẹ̀ torí àwọn òrẹ́dà àti máa fojoojúmọ́ gbẹ́bọ, àfojoojúmọ́ ṣètùtù. Ní táwa fẹ́ ni pé kí àwọn èèyàn wa kí wọ́n jí. Ẹ̀yin ọ̀dọ́ náà tó jẹ́ pé wọ́n ní kẹ́ padà sílé, ìdí babaláwo lẹ́ ń sá lọ, ìdí ẹbọ lẹ́ ń sá lọ, ẹ kàn ń ṣera yín ni. Ojú kan ń lọ padà kún sí òòṣà tó ń gbé tó ń gbọ̀ lọ sí. Ìjọ tó bá ṣiṣẹ́ ló máa tó rájé jẹun. Iṣẹ́ ni kẹ́ lọ ṣe, padà sóko, ẹ lọ máa dáko. Ẹlòmíì inú yín ó l'opportunity láti dáko ní ilẹ̀ ní abúlé tó fi lè dáko, á wá jókòó sékòó, á máa ṣọ̀rá ìsá, máa káwọ́ sókè, á máa jọsẹ̀ mọ́lẹ̀. How long ló fẹ́ ṣe lè dá kan tí ẹ wò gbé sí ayé? Ṣé tó ń ṣe òní tí o kò tiẹ̀ lójú ni? Wait a minute, wait a minute. Ṣebí oníranù yẹn tó pèrè ní Taofeek Akéwùgbà Gold tó máa ń ṣe humanity ìsọnù bákan bákan yẹn, ṣe humanity ó ti jábọ́ sọnù lọ́wọ́ ẹ̀ ni àbí báwo gan? Kò ní fídíò kan ṣe kó fi kí àwọn oníṣẹ̀ṣe pé, ah, ẹ̀yin oníṣẹ̀ṣe wò, ẹ kú ayẹyẹ ọdún tẹ̀ ń ṣe lé ní o. Ṣé humanity ẹ̀ ti sọnù ni àbí humanity ẹ̀ ti kú? Ẹ tó bá yá, máa kígbe àbòsí, igbe irọ́, igbe òfò. Ẹ ọmọ Yorùbá lèmi o, ẹ ìdílé Yorùbá ló dájú o. Wọ́n máa sọ̀rọ̀ bí olórí burúkú lẹ́nu. Gbogbo tàkí àtẹ̀yìnṣe àṣeyìí ti tú náà. Taofeek Akéwùgbà Gold èyí ṣe tí ò fi lè kí wa pé akọ ọdún ṣèbóun ló máa ń ṣe humanity sọ̀rọ̀ kátà òpè àwọn Sàràfà olórí burúkú yẹn, àwọn àbúbejì Sálàfí olórí, àwọn bandit Ìbàdàn yẹn, àwọn ìmọ̀ràn ẹlẹ́yà amọ̀kálùsùn náà Sálàfí wà bí àlàwọn apààyàn lọ́wọ́. Àwọn wọ̀nyẹn ò ní humanity inú ẹ̀sìn wọn. Kí ni Allah sọ? Kí ni Muhammadu sọ ni? Sóríkẹ́ ẹbẹ lọ́rùn, ẹbẹ lọ́rùn ìyẹn ni. Sóríkẹ́ gé lápá, ẹgé lápá. Sóríkẹ́ kàn mọ́gi, ẹ kàn mọ́gi. Sóríkẹ́ lẹ́ lóko pa, ẹlẹ́ lóko pa. Àwọn yẹn tí wọn ò ní humanity, ọ̀dájú lọ wọn àgbọ̀. Ṣebí ìwọ ló máa ń ṣe humanity yẹn, jẹ́ kí Yorùbá kífẹ́ ìjọba láàrin mùsùlùmí ẹlẹ́bọ now, kí ìfẹ́ wa jọba yẹn ṣe. Ìwọ wa múfẹ́ yẹn níṣẹ́ ṣe báyìí sí. À ń ṣọdún ayẹyẹ ìṣẹ̀ṣe, kò rí ọ̀rọ̀ orúkọ báyìí sọ kó fi kí wa ẹnjọ ṣoríire. 20th of August 2026 o, gbogbo ọmọ káàrọ̀ òjíire káàkiri àgbáyé wọ́n ṣe ọdún ayẹyẹ wọn. Ariwo ta inú àwọn ọmọ káàrọ̀ òjíire, inú wa dùn, àjò bá ń tẹ̀tẹ̀. Àwọn ọba aládéládé wọ́n jáde, wọ́n ṣe bí ọmọ ọkọ tí wọ́n jẹ́ gangan. Gbogbo wọn, wọ́n ṣojúṣe wọn, wọ́n ṣe wẹ̀jẹwẹ̀mu pẹ̀lú àwọn èèyàn wọn tí wọ́n jọba lé lórí o. Gbogbo ọba ilẹ̀ káàrọ̀ òjíire ni wọ́n ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ọba, àyàfi olórí burúkú ọba Mugbó o, ọba tó jẹ́ wípé gbogbo wò díẹ̀ ó ti bàjẹ́, ìwòdì ló láì kó máa dó olórí burúkú ọba jìgólò oníjẹkújọba wèrè, ìyẹn Abdulrasheed Adéwálé Àkànbí, ọmọ Kọ́lá Àkànbí, Kọ́lá jóléjólé, Kọ́lá tọ́ọ̀gì, ọmọ Rasheed náà tọ́ọ̀gì o. Rasheed nìkan ní kò rí ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe ṣe ní inú ìlú tó jọba lé lórí ní Ìwó yẹn. Olórí burúkú ọba, ó fi ìlànà ẹlẹ́bọ ó fi jọba, ó jọba lórí ẹbọ, ó jọba lórí ètùtù, ó jọba lórí ìbọ̀rìṣà. Ìwọ wá jọba, ò wá rí ìṣẹ̀ṣe tó jẹ́ pé ọdún ihun tó jọba lé lórí gangan ni ò wá rí yẹn ṣe, wàá máa sọ pé òun ṣọdún àlá. Lórí burúkú jàtìjàtì ọba. Ẹ̀yin èèyàn, bó ṣe máa ń dìjà lélẹ̀, ẹ̀yin èèyàn, bó ṣe máa ń dìjà rẹ o. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ ti rí ariwo tí à ń pa nípa ti Rashidi o? Ó fẹ́ bà ayé àwọn ọmọ Òwú jẹ́ ni. Ṣé ẹ̀kọ́ kò ti fojú mímu wọn báyìí? Rashidi tó jẹ ọba lé ìṣẹ̀ṣe lórí, ó wá ń ya ìgbẹ́ gbígbóná, ó ń yà lé ìṣẹ̀ṣe lórí. Ẹ jọ̀ọ́, ṣé irú wèrè ọba yẹn, ṣé ó yẹ kó ṣì wà lórí àpèrè? Ẹ̀yin ọmọ Òwò, over to you, please do the needful. Ẹ̀yin ọmọ Òwò, mo láyọ̀ láti sọ fún yín pé Rasheed ó ti ń claim fún yín wípé Islam gangan ló ní Ìwó o.
Islam ló tẹ Ìwó dó, Islam làwọn fẹ́ẹ́ fi máa ṣe ìjọba nínú Ìwó yẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ jí o, ẹ̀yin ọmọ Ìwó, àánú yín ò ṣe mí o. Wọ́n ti ń yọ yín kúrò nílẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ti fẹ́ lẹ̀ yín mọ́ ìran Haúsá o. Wọ́n ṣe ṣe fún Niger State tí wọ́n gbádùn ara wọn nìyẹn o, tí ẹ pé àwọn Fúlàní yẹn tó ń fojú wọn hàn, tó ń hàn wọn léèmọ̀ ní Niger kò ṣe kékeré àti Jos. Ẹgbẹ́ àwọn Fúlàní ló ń pa wọn, ló ń dà láàmú bẹ́ẹ̀ yẹn. Ibi tí Islam bá ti wà létí máa bá rọ àwọn wàhálà yẹn. Ìwó, wàhálà yẹn náà máa tó máa bẹ̀rẹ̀ ń bẹ̀ o. Ọ̀nà kan ṣoṣo tẹ́ fi lè dènà wípé àwọn Fúlàní wọ́n kó jàǹdùkú wọlé wá pa yín, òun ni pé kẹ́yìn náà bẹ̀rẹ̀ sí ní gbé tó ń jẹ́ àṣà àti ṣe yín, kẹ́ bẹ̀rẹ̀ sí gbé lárugẹ ní Ìwó yẹn, kẹ́yìn náà bẹ̀rẹ̀ sí ṣọdún ṣẹ̀ṣe. Ẹ kọ lẹ́tà sí ìjọba, ẹ kọ lẹ́tà sí Olúwo fúnra rẹ̀, kẹ́ publish ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì wípé ẹ send báyìí sí ọba, ẹ lọ, ẹ fẹ́ ṣọdún, ẹ fẹ́ ṣọdún eégún, ẹ fẹ́ ṣọdún orò, ẹ fẹ́ ṣe oríṣiríṣi kan tẹ́ ń ṣe ọdún ṣẹ̀ṣe, ẹ fẹ́ máa ṣe, ẹ sọ fún kò wọn bí dákó lóhùn ò ní ṣe. Gbogbo tó ń ṣe yẹn, ó ń gaslight yín ni, ó ń gaslight Ìwó ni. Kò láṣẹ lórí ìtẹ́ bá fẹ́ ṣe nínú ìlú. Ìtàràlù bá fẹ́, òun náà bá máa bá wọn fẹ́. Ìtàràlù bá fẹ́, ìjọba máa bá wa fẹ́ náà. Ìbára la máa lọ fẹ́ òun náà pé ìjọba ẹ̀ ṣe lè fún wa, ẹ fẹ́ afẹ́kẹ́ ṣe lè fún wa, wọ́n dẹ̀ ṣe fún wa. Rashidi tó ń ṣe yẹn, ìfẹ́ inú ẹ̀ ló ń ṣe, kò ṣèfẹ́ inú yín o. Ìfẹ́ inú yín dẹ̀ lọ́ba gbọ́dọ̀ ṣe, nítorí wípé kí ni Rashidi lè host gbogbo ìlú bẹ́ẹ̀ yẹn pé àgbogbo owó ẹ wá sí ààfin mi, mo fẹ́ dáná fún yín, kẹ jẹ ṣe wẹ̀jẹ, kẹ ṣe wẹ̀jẹ, kẹ ṣe wẹ̀ mú, á dáná fún yẹn, jẹ mu, ẹ lọlé bọ̀. Ẹ̀yin aráàlú, kí gbogbo yín wá dáná wá láti ilé yín, kí a máa gbé sí palace, kẹ́ni kí Rashidi nìkan wá jẹ, wọn bí daṣọ lè ṣe ṣe. So èèyàn kan lè dáná jẹ fún gbogbo ìlú jẹ, bọ̀ tí gbogbo ìlú bá dáná fún èèyàn kan jẹ ńkọ́? Wàhálà ti dé nìyẹn. Gbogbo ìlú Ìwó, ẹ dáná jẹ fún Rashidi kó jẹ, wọn bí dá fúnra ara ẹ̀ ló máa jẹ́wọ́ ọ̀bùn tẹ máa fi dáṣọ ro. Nítorí pé kí ni ẹlẹ́rù òun ló máa kọ́kọ́ kọ̀fẹ́. Rashidi ó ṣe bẹ́ẹ̀, kò ṣe ọdún ìṣẹ̀ṣe ní ìlú Ìwó yẹn, ó dẹ̀ ń pèrè àìní ọba aládé. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ má sùn. Oko òun ló ń ṣẹ́gun òbó, ahéré òun ló máa ń rẹ́yìn olóko, àwa la máa rẹ́yìn gbogbo àwọn ọ̀tá ilẹ̀ káàárọ̀ òjíire látòrí Abdulrasheed Adéwálé Àkànbí o, olórí burúkú ọba. Ó jọ̀nà ká ṣẹ́gun ọ̀tá kárẹ́yìn òdì. Ìwòye ọdún tó ń bọ̀, nínú owó, ìlera, ìdẹ̀ra, ìdùnnú, ayọ̀, àgbéga ọmọ, òun láti máa ṣe ọdún ìṣẹ̀ṣe. A máa máa pọ̀ sí ni, a ò ní pẹ̀dín o. Ẹkún ni tiwọn, àwa ń yọ̀, ìdùnnú tiwa. Àwọn mùsùlùmí ń banújẹ́, wọ́n máa banújẹ́ lọ́wọ́ àbí kan kú dànù sígbẹ̀yìn ni. Àwọn olórí burúkú, ẹ máa fún pinpin mọ́ wọn ní anywhere tí bá ti bá wọn pàdé, ẹ̀jẹ̀ kan máa mọ̀, ẹ máa tẹ̀ mọ́ wọn lára, ẹ máa tẹ̀ sí wọn lójú.